Hallelujah o. Àláfíà ni fún gbogbo wa lórúkọ Jésù Kristi. Níbi gbogbo tí fọ́nrán fídíò tàbí ọ́díò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí tó dé, mo kí wa o lórúkọ Jésù Kristi. Ẹ̀kọ́ tá a fẹ́ gbọ́ yìí ló wà fún àwọn ajíhìnrere. Ìdánilẹ́kọ̀ọ́ ni eléyìí tí ó wà fún gbogbo àwọn ajèrè ọkàn lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo ẹ̀yin ajíhìnrere tí ẹ ní àǹfààní láti máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ níbi gbogbo tẹ́ ẹ bá wà, ẹ kí hallelujah o. Mo kí yín o lórúkọ Olúwa pé ẹ kú ìtẹ̀síwájú, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ṣé ká má parọ́ tanra wa jẹ? Iṣẹ́ takuntakun ni iṣẹ́ ajínrere o. Iṣẹ́ takuntakun ò ní iṣẹ́ ajínrere. Nínú àwọn ìga márùn-ún, ìyá ọ́fíìsì márùn-ún tí a pín iṣẹ́ ránṣẹ́ sí, ọ̀kan gbòógì ní iṣẹ́ ajínrere ló dìmú. Gẹ́gẹ́ bí ìwé Éfésù bó ti ṣe àkọsílẹ̀ rẹ̀, ó wípé a fi àwọn kan fún wa nínú ìjọ bí àwọn àpọ́stù, wòlíì, ajínrere, olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Tí a bá sì sọ̀rọ̀ nípa eegun ẹ̀yìn ìjọ, eegun ẹ̀yìn ìjọ, ká mọ̀ tanra wa jẹ, àwọn ajínrere ni o, àwọn ajínrere ni o. So ìdí ni wípé Ọlọ́run ò ní ọ̀nà míì tó fi lè mú ẹlẹ́ṣẹ̀ kan wá sọ́dọ̀ rẹ̀ bí ó ṣe pé ẹni náà gbọ́ ọ̀rọ̀ gbàlà. Iṣẹ́ àwọn ajínrere nu. Bí ẹnìkan bá sọ pé òun fàyè òun fún Jésù, bàbá, ẹ jẹ́ kí n bi wá léèrè béèrè. Ẹ̀yin tí ẹ ní àǹfààní láti máa gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìgbà wo lẹ bá Jésù pàdé? Tẹ bá ti lè dákọ ọjọ́ kan ní pàtó pé ọjọ́ báyìí ni mo fàyè mi fún Jésù, mo bá Jésù pàdé, a jẹ́ wípé ẹnìkan ló ṣiṣẹ́ lórí bí Ọlọ́run ti gbà yín là. Ìyẹn ló túmọ̀ sí wípé iṣẹ́ ìjèrè ọkàn, ìyìnrere Kristi, ó jẹ́ agbára Ọlọ́run sí ìgbàlà, agbára Ọlọ́run sí ìgbàlà. Torí náà mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo àwa ẹ̀ka tó kù náà bí àwa àpọ́stù, àwa wòlíì, olùṣọ́àgùntàn àti olùkọ́ni, àwa náà mo kí wa pé a kú iṣẹ́ takuntakun. Ìdánilẹ́kọ̀ọ́ ti àwọn ajínrere ó ní a wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìdí rèé tí mo fi gbé òṣùbà káre fún wọn. Ẹ má gbàgbé pé nígbà tí ajínrere bá jáde lọ síta tó wàásù, tó kéde ìgbàlà, tó sì rí ọkàn jèrè nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó ń kó bọ̀ wá sínú ìjọ. Èyí tí ó bá kó wá sínú ìjọ, ìkórè tó rí kó wá sínú ìjọ ni àwọn olùṣọ́ àgùntàn, àwọn wòlíì, àwọn olùkọ́ni ni àwọn náà ni wọ́n ó ṣiṣẹ́ lé lórí. Tí a bá wá sọ̀rọ̀ nípa àwọn àpòstù, à ń sọ̀rọ̀ nípa àwọn ògbóǹtarìgì tí yọná lẹ́nu. Wọ́n ní àràbà ni bàbá, ẹni tí a bá lábà ò ní bàbá. Tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó dáńtọ́ tí ò sì gbẹ́nu sọ́hùn nípa mímú ìrere tó àwọn èèyàn lọ, àwọn àpòsí náà mọ̀ tó ni. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ mọ̀ ń lọ lónìí o. Torí pé láti inú ara wọn láti yọ àwọn ajínrere jáde. Ìbáṣepọ̀ tí ń bẹ láàrin àwọn ajínrere àti àwọn àpòstélì kò ṣeé fi ọ̀bẹ pín, kò ṣeé fi ọ̀bẹ pín. Àfi ọ̀rọ̀ náà dàbí orí àtọrùn tí kò ṣeé yà, tí kò ṣeé pín. Oore ọ̀fẹ́ nípa jíjáde lọ tá a rí nínú ìgbé ayé àwọn àpòstù náà ni a tó kófìrí rẹ̀ nínú ìgbé ayé àwọn tí wọ́n jẹ́ ajínrere. Ó kàn jẹ́ wípé àwọn ajínrere lè ṣiṣẹ́ ní àwọn ọ́fíìsì eléyìí tó kù. Sorry, àwọn àpòstù àwọn lè ṣiṣẹ́ ní àwọn ọ́fíìsì tó kù.
Torí pé orí ọ̀fẹ́ rẹ̀ wà nú ayé wọn. Ìdí tí a fi pè wọ́n ní àpòstù nu. Àpòstù, àwọn ni wọ́n ní orí ọ̀fẹ́ tó ga jù nínú àwọn ọ́fíìsì tó kù. Àpòstù, wọ́n lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì, orí ọ̀fẹ́ yẹn wà fún wọn. Àpòstù, wọ́n lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, orí ọ̀fẹ́ yẹn wà fún wọn. Àpòstù, wọ́n ń ṣiṣẹ́ bí ajíhìnrere, orí ọ̀fẹ́ yẹn wà fún wọn. Àpòstù, wọ́n ń ṣiṣẹ́ bí olùkọ́ni. So ìdí tá a fi pè wọ́n ní àpòstù nu, àwọn tí wọ́n ní òye bá a ti lè ṣe nínú àwọn ọ́fíìsì mẹ́rin tó kù. Hallelujah o. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ajíhìnrere, iṣẹ́ ìránṣẹ́ tiwọn òun ni láti jáde lọ. Bó tiẹ̀ jẹ́ wípé lúrú ti dàpọ̀ mọ́ sàpá o lónìí ń yo ọ̀pọ̀ tó jẹ́ wípé orí ọ̀fẹ́ ìpè tàbí ẹ̀bùn fún iṣẹ́ ajíhìnrere gan ségesège nísìnyí ṣe lọ́wọ́ rẹ̀ ló jẹ́ pé wọ́n ti lọ gba àmì òróró wòlíì. Wọ́n ti lọ gba àmì òróró wòlíì. Bí wọ́n bá sì fẹ́ pe ẹlòmíì ní àwùjọ àwọn ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n bá ní ní báyìí á pe evangelist Àlàbí síwájú láti máa bọ̀, wọn ò ní dìde. Hallelujah. Ẹ dádì evangelist, ẹ̀yin mọ̀mọ́ bá ní àkíyèsí mi, wọ́n bá wí, mo ti kọjá evangelist. Kí ni sà? Wọ́n gbọ́dọ̀ fi apostle evangelist sí orúkọ yẹ kọba lè pè ó ní. Mo sọ pé ọ̀pọ̀ tí ò tí ì jókòó gan tí iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn wọn, iṣẹ́ ìránṣẹ́ tí a fi lè pè wọ́n ní ajínrere tí ò tí ì lè jókòó gan, ló jẹ́ wípé wọ́n ti fò dìde, wọ́n ti lọ sínú ọ́fíìsì àwọn àpòstù. Ọ̀rọ̀ nípa àpòstù àti ajínrere sì kọjá à ń foyè ìdánilọ́lá. Ẹ̀yin ajínrere, mo kí lórúkọ Jésù lẹ́ẹ̀kan sí. Evangelist tí wọ́n ń pè wáyìí, ńbo la ti rí? Ẹgbẹ́ mọ́ sọ pé ìdánilẹ́kọ̀ọ́ tá a wọnú ẹ̀ lónìí fáwa tí a jẹ́ ajínrere ni, fáwa tá a jẹ́ ajínrere ni, àwa nìkan sọ ni ọ̀rọ̀ ìbáwí. Tó bá jẹ́ pé iṣẹ́ ìrànṣẹ́ ìdọ́dọ̀ yìí tẹ̀ bá ṣe evangelist, èyí náà lè gbọ́. Ṣùgbọ́n àwọn tí ó ṣe láǹfààní jù ó ní àwọn tí wọ́n jẹ́ ajínrere. Ẹ bá fi sọwọ́ sọ́dọ̀ ajínrere kan tẹ́ ẹ mọ̀. Mo ń bi wá léèrè béèrè pé ajínrere tí wọ́n ń pè wá, ńbo la ti gbà á? Ńbo la ti rí? Ṣé wọ́n fi dá wa lọ́lá ni? Hallelujah. Ọ̀pọ̀ ní wọ́n fi oyè evangelist dá lọ́lá, bẹ́ẹ̀ sì rẹ kí ìsòyè wọn ní ìjọ fi mọ rírì rẹ fún iṣẹ́ takuntakun tó ń ṣe, torí pé òun gbowó kalẹ̀ nínú ìjọ, torí náà àfi ọjẹ evangelist. Wo, wọ́n ti sì ọyàn o. Hallelujah. Wọ́n ti ṣe kí ni? Wọ́n fi dání lọ́lá, wọ́n fi dání lọ́lá. Ẹ torí iṣẹ́ takuntakun tó ń ṣe lóòjọ́, ìwọ lọ ra jẹnẹrétọ̀ fún ṣọ́ọ̀ṣì, ìwọ lọ ra ìlú, kódà ìwọ ló tó ra mọ́tò, kí láà fi san fún wọn o? Wá jẹ àpòstù. Wọ́n gbà lọ́wọ́ wọn bá yẹ ẹ̀jẹ̀ ni o. Kí wọ́n sọ? Ọlọ́run ní pè ní fún orí ọ̀fẹ́ Ọlọ́run ayé wa la fi mọ èyí tá a jẹ́. Hallelujah. Bóyá ọwọ́ àgbà òróró rẹ̀, tàbí ọgbà ìgbọ́wọ́lé ni rẹ̀, tàbí owó tí ẹ rí ìfarahàn kankan. Ẹ gbọ́ mi dáadáa o. Àwa ajínrere kan wà lónìí tó jẹ́ pé ajínrere ni wá tòdì kọ́, ajínrere tí ọ̀run mọ̀, ajínrere tí Jésù ẹni tó níṣẹ́ fún rẹ̀ tó mọ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé àwa gangan dá ọ̀tún ara wa, à ń sì iyèméjì ara wa pé sájínrere sì ni mí báyìí. Orí ọ̀fẹ́ yẹn wà nú ayé yín. Ẹ̀ wo là ń pè ní ajínrere? Àwọn tí ń jáde fún iṣẹ́ ìjèrè ọkàn nítòótọ́ ni àwọn ìlà ń pè ní ajínrere, àwọn tí ń mú ìhìnrere ìgbàlà Jésù tọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ lọ. Wá gbọ́ mi, kò wá pọn dandan ká pè ọ́ ní evangelist, kò pọn dandan. Ètò Ọlọ́run bá pè ọ́ ní kókó. Hallelujah o. Ìgbà tí àwa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, bro ni bro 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 bro.
A lọ sílé ẹ̀kọ́ Bíbélì nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. A gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ẹ̀rí tó yẹ kí wọ́n máa fi tọ́ka wa sí àwọn àpèlé orúkọ kan, ṣùgbọ́n kò pọn dandan. Hallelujah. Ní ló fi jẹ́ pé lónìí ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n ń pè ní ajíhìnrere, evangelist lágbájá, tí wọ́n bá ní nínú ọdún tó lọ, ẹ̀ẹ̀mélòó lẹ jáde fúnṣẹ́ ìhìnrere? Wọn ò jáde. Evangelist irú èwo lò? Evangelist eré èwo lò? Ṣé ṣọ́ọ̀ṣì lè evangelist sí mọ́ ń ṣiṣẹ́ ni? Ṣé ṣọ́ọ̀ṣì ni? Iṣẹ́ ìrànṣẹ́ evangelist ò sí inú ìjọ o. Ṣé mo sọ? Mẹ́mbà ń pè lẹ́vangelist, ẹ bá dúró nù ṣọ́ọ̀ṣì, ní tí wọ́n kàn máa lò fún ẹ kàn máa bless ọrẹ. Níbẹ̀ yìí, á pe evangelist Alábí láti bá wa ya ọrẹ sí mímọ́. Ṣé evangelist oníyọ ọrẹ sí mímọ́ rẹ̀ yọ ọmọ ṣe ni? Jésù ọ̀dàṣẹ́ ìránṣẹ́ yìí mọ́. Torí wípé ọrẹ ṣe èyí tẹ́ mú wá sọ́dọ̀ Jésù fún ọkàn tẹ́ gbàlà. Ẹ jẹ́ káwọn tí ọba máa ya ọrẹ sí mímọ́ máa yà sí mímọ́. Gbogbo ẹ̀yin ajínrere, lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ yẹn fọ́n ta. Ẹ ṣe kí ni? Ẹ fọ́n síta. Ẹ lọ mọ wàásù ìrere Jésù o. Inú oṣù kejì ọdún ńlá wà yìí. So o ti wàásù Jésù fẹ́ nìkan? So o ti bá ẹlẹ́sẹ̀ kan sọ̀rọ̀ nípa Jésù? Evangelist tí ò ṣiṣẹ́, tí ò ṣiṣẹ́ jèrè ọkàn. Evangelist tí ò ṣiṣẹ́ jèrè ọkàn. Evangelist ẹ fi ṣe akápò nínú ìjọ. Evangelist ni wọ́n mọ̀ bá wa ṣe akápò. Àtìgbà tí wọ́n ti ta òróró evangelist lé ọ lórí, tí wọ́n ti gbọ́wọ́ evangelist lé ọ, pé ó sì mọ jẹ́ evangelist ìjọ. Ìdí owó nìkan, ìdí owó ṣọ́ọ̀ṣì nìkan ni ó jókòó sí ọmọ kawó gbogbo ọjọ́ Sunday. Kí wàá lọ jẹ evangelist lé lórí. Ẹ má bínú tí ẹ̀kọ́ ìbá talùwá, ẹ má bínú. Ọlọ́run fẹ́ ká ṣe àtúnṣe ni. Wọ́n pè mí sí àpèjọ àwọn ọmọ Ọlọ́run kan níbi ọdún bíi 5. So ìgbà tí wọ́n fi àwa tí a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run hàn ni wọ́n bá fi ìránṣẹ́ Ọlọ́run kan hàn. Ní wọ́n bá ní ní báyìí, a mọ̀ pé evangelist wa bọ̀ wá síwájú, evangelist lágbájá ni wọ́n bá dákọ rẹ̀. Àwa ń retí ìgbà tí evangelist yóò dìde, tí yóò juwọ́, tí ọmọ bọ̀ wá síwájú táwọn èèyàn náà kí ni wọ́n bá sọ wípé evangelist ti sùn. Wọ́n nàka síbi tí evangelist sùn sí. Gbogbo àwa àránṣẹ́ Ọlọ́run tí a jẹ́ àlejò táwọ̀ ọmọ evangelist tẹ́lẹ̀, àwọn náà bá lọ, evangelist sùn bo. Ìgbà táwọn omi tí wọ́n ní evangelist wa lóòótọ́, evangelist sì sùn. Evangelist tí ò ju ọmọ ọdún 3 lọ, 3 years, 3 years, ọmọ ọdún 3, ṣọ́ọ̀ṣì sì ta òróró evangelist lé lórí. Ṣọ́ọ̀ṣì. Orí ọ̀fẹ́ Ọlọ́run tá a rí inú ayé wa la fi lè pè wá ní tá à ń pè wá. Ẹ gbọ́ mi o, orí ọ̀fẹ́ Ọlọ́run tá a rí nínú ayé wa bí ajíhìnrere la fi ń pè wá ní tá a jẹ́. Orí ọ̀fẹ́ Ọlọ́run tá a rí nínú wa bí àpòósù la fi mọ̀ wá sí àpòósù. Orí ọ̀fẹ́ Ọlọ́run tá a rí nínú wa bí olùṣọ́ àgùntàn la fi ń pè wá ní olùṣọ́ àgùntàn. Orí ọ̀fẹ́ Ọlọ́run tá a rí nínú wa tá a fi ń pè wá ní olùkọ́ni ń tá a rí ni nínú ayé wa. Bó o lẹ́nìkan sọ pé òun jẹ́ olùkọ́ni nínú ìjọ tí wọ́n wàá sọ wípé tó bá dijọ́ mẹ́jọ, ẹ̀yin lẹ́ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ o, tí ó wà lọ́mọ sùn, tí ó lọ́mọ bì, tí ń gbogbo ọmọ ṣe kí aláàdé a ní à tó ń bá wọn o, wọn lòun lòun ọ sọ̀rọ̀ Ọlọ́run lọ́jọ́ Sunday tí ń bọ̀. Èyí ẹ ṣe olùkọ́ ní o, olùkọ́ rádaràdà nù. Mo wá bí ẹnìkan eléyìí tí mo mọ̀ nínú ìjọ yẹn, Àti pàṣẹ ẹni yẹn, wọ́n ti invite mi sínú church yẹn. Mo ní, evangelist ẹ náwó sí ibo ni tí wọ́n ṣe jẹ́. Wọ́n ní màmá rẹ̀ ní wọ́n kọ́kọ́ fi fẹ́ fi jẹ evangelist tẹ́lẹ̀. Wọ́n nítorí màmá rẹ̀ ní máa ń gbowó fún church, ní gbogbo táwọn máa ń ṣe nínú church, màmá rẹ̀ ní máa ń ṣe fún church. Ó ní màmá bá níyà n tóun fẹ́ ni pé ẹ bóun fọmọ òun jẹ, ẹ má fọ. Màmá ni wọ́n fẹ́ foyè evangelist dà lọ́lá. Ṣé ti rí ẹ̀wò mẹ́wàá ṣẹlẹ̀ ní ìjọ Kristi o? Mẹ́wàá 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 bó 20. Ìyá ó ní wọ́n fẹ́ foyè evangelist dà lọ́lá. Ìyá bá ní ọ̀dà, ẹ bóun fọmọ o. Ọmọ ọdún 3 ló bá di evangelist, ọmọ tí ò tí lè dá pátá wọ̀ sí ìdí ara rẹ̀. Àlàáfíà ni fún alẹ́ kan sí lórúkọ Jésù. Ẹ̀wẹ́ já tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ nínú iṣẹ́ ìhìnrere ńlá wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀kọ́ kìíní, ẹ̀kọ́ kìíní, ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ nínú iṣẹ́ ìhìnrere tí àwọn olóyìnbó ń pè ní introduction, ìfáàrà ẹ̀kọ́ wa. Ìwàásù, ìyẹn ìwàásù ìjèrè ọkàn, ó jẹ́ iṣẹ́ pàtàkì tí Jésù Kristi fi lé gbogbo àwọn onígbàgbọ́ lọ́wọ́. Ó túmọ̀ sí fífi ìhìnrere ìgbàlà Jésù kéde fún gbogbo ènìyàn láìka ẹ̀yà, ipò tàbí agbègbè wọn sí. Ète ìdí èyí ni láti jẹ́ kí ènìyàn mọ Ọlọ́run, ronúpìwàdà, gba ìgbàlà, kí wọ́n sì gbé ìgbé ayé tuntun nínú Kristi. Èrèdí fún sẹ́yẹnu láti lè mú àwọn ọkàn wá sọ́dọ̀ Kristi tí ò ní ṣe pẹ̀lú pé ẹlẹ́yàmẹ̀yà tàbí elédèmèdè. Iṣẹ́ ìgbàlà tí ò ní ṣe pẹ̀lú Yorùbá ni mí o, n ò lè wàásù o fún àwọn tó jẹ́ Yíbò, bí orí ọ̀fẹ́ tá pé agbédè wọn bá wà. Kódà bí ó bá sí orí ọ̀fẹ́ pé agbédè wọn, tá a bá rí ẹni tí ó bá wa ṣe iṣẹ́ ògbufọ̀, dandan ni pé ká ṣe. Praise the Lord. Ìwàásù ìrere, ẹ̀gbọ́n o, kì í ṣe ti àwọn àlùfáà tàbí ti àwọn olórí ìjọ nìkan. Gbogbo Kìrìsìtẹ́nì ni a pè sí. Àwọn ìbéèrè kan máa ń wá níbi tí mo bẹ́ẹ̀ kọ́ dé pé tá a bá sọ̀rọ̀ pa àwọn ajínrere, ṣé àwọn kan ló wà fún? Ṣé àwọn kan ló wà fún? Àkọ́kọ́ ni pé gbogbo ọmọ Ọlọ́run pátápátá, gbogbo ọmọ Ọlọ́run pátápátá oníṣẹ́ yẹ wà fún. Ṣùgbọ́n fún àwọn kan lórí ọ̀fẹ́ tí wọ́n lè ṣiṣẹ́ ju àwa tí a pè fún lọ. Oh, hallelujah. Ìgbà tí Jésù rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ 70 jáde, ó rán wọn jáde ní méjì méjì. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ni, á débẹ̀. Kí ni ìdí tí Jésù fi rán wọn ní méjì méjì jáde? Ìdáhùn sí ìbéèrè ń bẹ nínú ẹ̀kọ́ wa. Á débẹ̀ nígbà tó bá tó àkókò, nígbà tí a bá dé orí ẹ̀kọ́ mi. Gbogbo ọmọ Ọlọ́run pátá ló gbọ́dọ̀ jáde fún iṣẹ́ ìyìn rere. Ṣùgbọ́n àwọn kan la fún ní orí ọ̀fẹ́ tó kún. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ. Bóyá ìjọ kan fẹ́ jáde iṣẹ́ ìrere ní ọjọ́ Sunday tó ń bọ̀. A ti wá tẹ àwọn ìwé pélébé pélébé tá a mọ̀ ha bí àwọn ìwàásù nípa ọ̀rọ̀ ìgbàlà bá ti ń jáde fún àwọn èèyàn. Sẹ́rí kìí ṣe ẹni tó ń kéde lọ́wọ́ ẹ̀ náà ni ó máa pín, àwọn kan ó máa pín. Gbogbo wa kọ́ la lè sọ̀rọ̀ ní àkókò iṣẹ́ ìjáde ìrere ọkàn, pàápàá jùlọ tó bá jẹ́ iṣẹ́ ìjáde ìrere ti gbogbogbò tó ti ń yé wa. Ibi ẹnìkan bá ti sọ wípé ẹ gba Jésù lólúwa àtolùgbàlà, òpin ti dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó wà lẹ́yìn rẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní highway. Bẹ́ẹ̀ sì ni àwọn orin abẹ́lẹ̀ kan a mọ́ farahàn ní àkókò irú wàásù bẹ́ẹ̀. Wá gbà, wá gbà, wá gbà Jésù sáyé rẹ̀ o, àkèrè so bóyá ẹ sáré wá. Ṣé ẹ mọ̀ wípé ẹ ti ń kéde ìyìn rere yìí, òun ọmọ sọ̀rọ̀ ń tiẹ̀, àwọn kan ń kọ orin. Gbogbo wa la jọ jáde fún sẹ́yẹ. Àwọn kan gbé ìlú kọ́rùn, ẹ sáré.
Hallelujah. Bẹ́ẹ̀ lé àwọn kan mọ̀ ṣe kíni, àwọn kan mọ̀ lu aago. Gbogbo àwọn tó bá wà nínú ilé gan jáde, wọ́n fẹ́ wo ohun tí ń ṣẹlẹ̀. Nítorí náà ẹ lọ, gbogbo wa ní iṣẹ́ yẹn wà fún. Ṣùgbọ́n àwọn kan ní orí ọ̀fẹ́ kíkún ju àwa kan lọ. Ẹ wá gbọ́ mi o. Àti ẹni tí ó kéde ọ̀rọ̀ ìgbàlà ní àkókò iṣẹ́ ìhìnrere, àti àwa tí a gbé ẹ̀rọ gbohùngbohùn rù, àti àwa tí à ń kọrin, àti àwa tí à ń pín ìwé ìléwọ́, àwa tá à ń lùlù, àwa tá à ń lu ago, àwa tá à ń lu ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kan tá a bá wá mú wá sọ́dọ̀ Jésù, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni tó wàásù nìkan kọ́ ni ó gbèrè ẹ̀? Gbogbo wa àṣírí ń tọrọ mọ́ iṣẹ́ yẹn nu. Ẹ ṣe lásán, ẹ ṣe lásán. Iṣẹ́ tí gbogbo èèyàn gbọ́dọ̀ dìde sí oníṣẹ́ ẹ̀yìn rere. Ẹ̀yin ará, lẹ́ẹ̀kan sí mo wí pé ìwàásù ìhìnrere kì í ṣe ti àwọn àlùfáà tàbí àwọn olórí ìjọ nìkan, bí kò ṣe gbogbo Kìrìsìtẹ́nì. Iṣẹ́ tí a gbọ́dọ̀ ṣe ni. Ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 15, Mark 16:15, Mark 16:15. Ó wí pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ gbogbo ènìyàn. Kì í ṣe pásítọ̀ nìkan, kì í ṣe wòlíì nìkan, kì í ṣe àpọ́sù nìkan. Gbogbo ènìyàn, ẹ lọ sí gbogbo ayé, ẹ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Nítorí náà, ìwàásù jẹ́ ojúṣe ìpè àti ìfarahàn ìfẹ́ Ọlọ́run sí aráyé láti mú ọ̀pọ̀ ènìyàn padà sí ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Nínú ẹ̀kọ́ tá a tó kọ́ láàtún ti máa ṣe àwọn àgbéyẹ̀wò iṣẹ́ tí Kristi rán wa gan. Àwọn iṣẹ́ kan wà nínú ṣọ́ọ̀ṣì lónìí tá à ń ṣe tí Jésù ọ̀ràn wa. Àwa la mọ̀ bí a ti rí o, ṣùgbọ́n àti ìdìbẹ́. Ẹ̀yin ará, ìwàásù ìrere ni iṣẹ́ pàtàkì tí Jésù Kristi fi lé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ́wọ́ láti kéde ìrere ìgbàlà sí gbogbo ènìyàn. Ó jẹ́ ìpè Ọlọ́run fún gbogbo onígbàgbọ́ láti sọ ìfẹ́ Ọlọ́run, ìrònúpìwàdà àti ìrètí ìyè ayérayé di mímọ̀ nípasẹ̀ Jésù Kristi. Ẹ gbọ́ o, ìwàásù kìí ṣe ọ̀rọ̀ ẹnu nìkan, ó tún jẹ́ ìfihàn ìgbésí ayé mímọ́, ìfẹ́ àti iṣẹ́ rere tí ń fa ènìyàn wá sọ́dọ̀ Kristi. Nípasẹ̀ ìwàásù, a mú ìjọba Ọlọ́run gbòòrò, a sì ń dá ọkàn ènìyàn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ohun tí iṣẹ́ ìjèrè ọkàn tó dálé lọ́wọ́ gbogbo àwa tí a jẹ́ ajíhìnrere nù. Èrèdí tí a wá fi gbé ìdánilẹ́kọ̀ọ́ ìkalẹ̀ rèé o, láti lè fi pọn irinṣẹ́ wa sí. A ti ń ṣe é, a tó fẹ́ ṣe é sí. Ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀ ń gbọ́ yìí tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí, tá a tó tẹ̀síwájú nínú rẹ̀ fún odidi Sunday tí ó wà nínú oṣù 3, Sunday tó wà nínú oṣù kejì, Sunday tó wà nínú oṣù kẹta àti Sunday tó wà nínú oṣù kẹrin láfi máa pàdé fún ìdánilẹ́kọ̀ọ́ tó wà fún gbogbo àwa tí a jẹ́ ajíhìnrere láti lè tún irinṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ wa pọ́n. Àwọn kan wà nínú iṣẹ́ ìjèrè ọkàn tẹ́lẹ̀, a rí wọn mọ́, wọ́n ti sinmi. Bóyá ẹ̀yin náà wà lára àwọn evangelist tó ti ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọn ò ṣe mọ́. Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ yìí, a tó gbọ́dọ̀ dìde o. Bóyá ẹ wà lára àwọn tí ìjọ yàn bí ajínrere, tí wọ́n tẹ òróró sí bí ajínrere, tàbí tí wọ́n gbọ́ wọlé lórí bí ajínrere, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀ jínrere, ẹ gbọ́dọ̀ wàá mọ̀ báyìí pé ojúṣe yín ni. Bóyá ẹ jẹ́ ọmọ àjọ tó jẹ́ pé iṣẹ́ ìrànṣẹ́ tẹ̀yìn wà ti gbòòrò, àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí ti wá rí wípé kí náà tó ń dààmú sí mọ́, ẹ̀yin gbọ́dọ̀ dìde báyìí o fún iṣẹ́ ìjèrè ọkàn yìí, torí pé iṣẹ́ náà jẹ́ iṣẹ́ tí ò gbọ́dọ̀ dúró, torí wípé ọ̀pọ̀ àwọn ajínrere wọ́n ti padà nínú iṣẹ́ yìí. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọkàn Tó yẹ kó wá sọ́dọ̀ Kristi Jésù láti pàṣẹ wa, jẹ́ kí wọ́n mọ̀ ṣègbé. Ẹ Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé ẹ má gba àdúrà kan o. Àwọn ọmọ ẹ̀yìn Jésù bi léèrè pé irú àdúrà wo ló fẹ́ ká gbà? Jésù wípé ìkórè èrè tó ti pẹ́ yìí o, ṣùgbọ́n àwọn alágbàṣe ò tó. Ẹ yá gbàdúrà sọ́dọ̀ bàbá kó lè bá rán àwọn alágbàṣe sínú ọgbà rẹ̀. Ìjọ ń pọ̀ lójoojúmọ́, ìjọ ń pọ̀ lójoojúmọ́. Ṣùgbọ́n tó ṣeni láàánú ni wípé àwọn ọ̀gọ̀rọ̀ tá à ń rí ṣọ́ọ̀ṣì lónìí kì í ṣe àwọn ajínrere ló kó wọn wá. Pé wọ́n sọ, kì í ṣe àwọn ajínrere ló mú wọn wá ṣọ́ọ̀ṣì. Àwọn ló wá ṣọ́ọ̀ṣì fúnra wọn. Kì í ṣe àwọn ajínrere ló mú wọn wá ṣọ́ọ̀ṣì. Àwọn wòlíì ló mú wọn wá. Kì í ṣe àwọn ajínrere ló mú wọn wá ṣọ́ọ̀ṣì. Àwọn pásítọ̀ ló mú wọn wá. Ẹ gbọ́ mi, ẹ súnmọ́ bí. Ṣe rí àwọn tí wọ́n bá wá ṣọ́ọ̀ṣì nítorí wòlíì? Ẹlẹ́ṣẹ̀ tó wá ṣọ́ọ̀ṣì nítorí wòlíì kò wá ṣọ́ọ̀ṣì nítorí pé ó fayé ẹ̀fún Jésù o. Wọ́n fẹ́ kí wọ́n ríran sóò ní irú wọn ìpẹ́nu Jésù tí wọ́n fi padà. Hallelujah. Àwọn tí à ń pè ní ìyìnrere lónìí èsè ìyìnrere, ìyìn ara wa ni. Kí ni mo sọ? Àwọn tí àwa ń pè ní ìyìnrere lónìí kì í ṣe èrò ọkàn Ọlọ́run bí Ọlọ́run ṣe rò ó ní tá à ń pè ní ìyìnrere. Bí ẹ bá sí rédíò yín ní ìdájí, ẹ máa gbọ́ àwọn àdúrà kíkan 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 kíkan. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà, wọ́n ó júwe ibi tí ìjọ wọn wà fún yín. Àwọn tí ó sì tí ì mọ Jésù náà wà lọ nú ìjọ wọn. Kí ni wọ́n wá lọ? Ogun ń bẹnu ayé wọn. Èyí tí wọ́n gbọ́ látẹnu wòlíì ni wọ́n wá wòlíì lọ fún, kí wòlíì ò ríran sí wọn. Kì í ṣe wípé Jésù ló pè wọ́n, á pè wọ́n láti inú ọ̀rọ̀, ṣùgbọ́n a mú wọn wá láti inú ìran. Ìgbàgbọ́ wọn èlé dúró. Ọ̀rọ̀ Olúwa wípé láti inú gbígbọ́ ni ìgbàgbọ́ ti wá, àní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó bá wá sọ́dọ̀ Jésù láti pasẹ̀ àwọn wòlíì, tí èsè wípé láti pasẹ̀ ọ̀rọ̀ ìrere láti mú wọn wá, lọ́jọ́ tógun wọn bá ṣẹ̀ ní rí wọn mọ́ ṣọ́ọ̀ṣì. Gbógun wọn bá sì kọ̀ tí ó tètè ṣẹ́, wọ́n tún padà sídìí òrìṣà wọn, wọ́n tún padà sínú ẹ̀sìn wọn. Ó rí bẹ́ẹ̀ torí pé kì í ṣe ọ̀rọ̀ láti ẹnu àwọn ajíhìnrere. Àwọn wòlíì kan wà tí wọ́n ní tí wọ́n tún lè ṣiṣẹ́ ní ọ́fíìsì àwọn ajíhìnrere. Bẹ́ẹ̀ ni tí Ọlọ́run fún wọn ní orí ọ̀fẹ́ ẹ̀. Ṣùgbọ́n àwọn èyí ò ní gbé ìran lékè lórí pápá ìsọjí. Wọ́n wàásù ọ̀rọ̀ ìgbàlà Ọlọ́run, gbogbo etí tó bá gbọ́ yóò hó. Ṣùgbọ́n àwọn tá a fún lórí ọ̀fẹ́ rẹ̀ pọ̀ ju àwọn tá a fún lórí ọ̀fẹ́ rẹ̀ lọ. Àwọn èyí sì rí owó ná sí iṣẹ́ ìjáde ìyìnrere. Ṣé ìwọ̀n ìwà àdúgbò yín? Ìwọ̀n ìwà àdúgbò yín? Ọ̀pọ̀ nú ẹ̀yin ajínrere tí ẹ wà lábẹ́ ẹsẹ̀ ìránṣẹ́ ìtẹ́ ń gbóyìn lọ́wọ́lọ́wọ́ tàbí tẹ́ ń wo fọ́nrán fídíò lọ́wọ́lọ́wọ́ ni pé ẹ lọ́jọ́ wípé ẹ ní orí ọ̀fẹ́ ọ̀rọ̀ yẹ, ṣùgbọ́n àwọn irinṣẹ́ tẹ́ ẹ nílò ó ní òsì. Ẹjọ́ só yé wa. Ajínrere mi àtìgbà tó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìjínrere rẹ̀, ẹlòmíì ò tiẹ̀ rí owó ra bátìrì sí magafóònù rẹ̀ mọ́ torí wípé bátìrì ti wọ́n. Ìwọ̀nba ibi tí ohùn rẹ̀ bá dé náà ni wọ́n ó ti gbóhùn rẹ̀ mọ́. Àwọn kan wà wọn ò ní orí ọ̀fẹ́, ṣùgbọ́n owó ń bẹ, owó ń bẹ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Àwọn spíkà lápòtí ńláńlá ó ní wọ́n gbé wo àdúgbò, gbogbo rí ọmọ mẹ́ẹ̀ kí náà ni wọ́n ó ṣe. Wọ́n sọ̀ràn fáwọn èèyàn, ẹlẹ́sìn ó sì tún padà lọ bí ẹlẹ́sẹ̀ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn. Ó ní mo fi sọ fún àwa tí a jẹ́ ajínrere pé Ọlọ́run ni wàá lò. Ẹ jẹ́ ká tún ìdá iṣẹ́ ìránṣẹ́ wa ká tó pọ́n kó mú ṣáṣá nínú ọdún yìí. Kí ni àfojúsùn ìhìnrere gan? N ò fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ ojú 30 ìṣẹ́jú lọ. Ẹ jẹ́ kí n dá dúró báyìí. Á tẹ̀síwájú ní ọjọ́ 8. Bóyá ẹ̀yin jẹ́ ajínrere tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ lẹ bá ẹsẹ̀ bá ṣẹ́ ìránṣẹ́ ìpàdé, ẹ̀yin náà máa bọ̀. Ẹ á wà nínú gbọ̀ngàn kan tí a kó ara wa jọ sí, ìbẹ̀lẹ́kọ́ tí ń jáde ní orí WhatsApp. Iṣẹ́ ìránṣẹ́ ìrere orí afẹ́fẹ́ leléyìí. Ẹ wá darapọ̀ mọ́ wa lórí WhatsApp group.
Tí ó wà fún àwọn ajíhìnrere. Ìdánilẹ́kọ̀ọ́ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni gbogbo Sunday tó wà ní oṣù 3, February, March, April, láti máa gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí WhatsApp wa. Ẹ wá darapọ̀ mọ́ wa. Bákan náà, ó ní orí ọ̀fẹ́ wà fún àwa tá a bá fẹ́ darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ gbogbogbò. Bóyá ẹ̀yin ẹsẹ̀ ajínrere, ṣùgbọ́n tẹ́ ẹ gbọ́ ẹ̀kọ́ yìí, General Bible Study wà lórí WhatsApp, ẹ̀yin náà wá darapọ̀ pẹ̀lú wa. Bákan náà, irinṣẹ́ ìránṣẹ́ wà ní orí Facebook. Gbogbo àwọn ọ̀rọ̀ tí à ń gbọ́ yìí, á tún bá wọn pàdé. Bá a tún sì lè bá pàdé lórí Facebook látún wà lórí YouTube. Àwọn ìwé àtẹ̀jíṣẹ́ àtẹ̀léwọ́, gbogbo ẹ̀ náà ni a ti ń wò ní orí àwọn fọ́nrán fídíò wa yìí. +2348124247703, +2348124247703, òun ni WhatsApp number tẹ́ ẹ fi darapọ̀. Ohun tẹ́ kàn sí ni pé ẹ fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀ mọ́ bóyá ìdánilẹ́kọ̀ọ́ àwọn ajínrere ni o tàbí ìdánilẹ́kọ̀ọ́ gbogbogbò", tẹ́ ẹ bá ti fi ṣọwọ́, ẹsẹ̀kẹsẹ̀ òní àhàdé yín sínú àwọn gúrùpù náà. Orí ọ̀fẹ́ fún gbogbo yín lórúkọ Jésù. Ẹ̀kúnrẹ́rẹ́ fídíò yìí lẹ lè ṣe alábàápàdé rẹ̀ ní orí ẹ̀rọ ayélujára ti YouTube. Ẹ lọ ṣe àwárí Bittop Media, Bittop Media, BTTOP. Bákan náà ni ẹ tún lè darapọ̀ mọ́ ẹ̀kọ́ Bíbélì fún gbogbo ènìyàn ní orí WhatsApp group iléeṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀ mọ́ ẹ̀kọ́ Bíbélì", ẹ fi àtẹ̀jíṣẹ́ náà ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703, +2348124247703. Ǹjẹ́ kí oore ọ̀fẹ́ ti Jésù Kristi Olúwa wa kí ó pa yín mọ́ títí dé òpin. Àmín ní orúkọ Jésù.